Ìyá àbèjì, ọmọ ń bẹ lọ́wọ́ ìyá àbèjì.
Tó fi pa.
Ah, ẹ ti gbàgbé. Ọmọ ń bẹ lọ́wọ́ ìyá àbèjì. Ọmọ òkété ó níbi tó ń lọ bóyá wà yóò tún wo tájẹ́ẹ̀tì. Ọmọ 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 ní.
Ẹ sà, ṣé wàá mọ ọpọlọ dání ọmọ 44 years sà tó lọ́wọ́ tó lẹ́sẹ̀ tó Lùkù ó live large ju Dọ̀kásì gan lọ.
Kò tí ì rí Láre rescue títí ń béèrè ọmọ ẹ fura, ẹ máa bí tó lọ.
Bẹ́ẹ̀.
Wọ́n ní mi ní family, mi ìmọ̀ mo ní family.
Tẹ́ ẹ bá tá a bá lẹ́ni tọ́jú ẹ̀, ọtí tó mu yẹn kò ní mú mọ́.
Ẹ̀gbọ́n anídìí tó máa tọ́jú Láńrè. Ẹ̀jọ̀, ọmọ 44 years, àwọn ẹni tó máa tọ́jú ẹ̀ kó má bàa mutí mọ́. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́, ẹ bá wa tọ́jú ọmọ 44 years kó má bàa mutí mọ́. Ṣó ló ṣe èèyàn máa mutí inú economy? Ṣó lówó kọ́ ló mutí? Ṣé mi gbọ́dọ̀ mutí?
And then ẹgbọ́n, wọ́n ní wọ́n máa ń sọ nǹkan kan pé bóyá ìyá ìyá wèrè kíní kan kìíní kan, ẹgbọ́n, ṣóòótọ́ nìyẹn?
Ee, ó yọ lọ́rùn o. Yẹ́nì dìfẹ́ǹsì, kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀ o. Ṣé ti yé?
Ó yẹ kó o lè sọ èwo ló yọ lọ. Ó yẹ kó o lè sọ pé, ah, ìyá ẹ̀ ya wèrè o, ibi báyìí ní ìyá ẹ̀ ti ya wèrè o, street báyìí náà ti wò yẹ. Ó yẹ kó o lè sọ yẹn, ó yẹ kó o lè sọ yẹn. Òkété, ìwọ tó ń pa ọmọ ìyá ọmọ bàbá ẹ̀ sí testing ground, ó yẹ kó o lè sọ yẹn. Ṣáídà, ó yẹ kó o lè sọ yẹn. Ṣáídà, ó yẹ kó o lè sọ yẹn. Ṣáídà lórúkọ ọmọ tó ń sọ̀rọ̀. Ṣáídà, ó yẹ kó o lè sọ yẹn. Ọmọ kékeré, ọmọ tó ń sọ̀rọ̀ yóò tí ì pé, kò tí ì pé 20 o, kò tí ì pé 20. A fẹ́ rán wọn ní school, wọn ò lọ, kán wá kọ́ṣẹ́, wọn ò kọ́. Wọn la fẹ́ lo kádàrá wọn, a dẹ̀ tún sá fún wọn. Ó yẹ kó o lè sọ yẹn. Kó tí ìyá èèyàn bá ya wèrè, ilé alápà tí màmí kù sí, kò yẹ kó o mú wọn débẹ̀. Ibi tí màmí ti ya wèrè, tó bá jẹ́ mi nìyẹn, ibi tí màmí ti ya wèrè, wàá mú wọn débẹ̀ pa. Á ibi tó ti ya wèrè, ibi tó ti wò rè, kódà oògùn tó máa lọ rà fún oògùn wèrè yẹn rè, gbogbo ẹ̀ ló yẹ kẹ́ ẹ ní evidence lọ́wọ́. Ẹ káyìí máa jẹ ọ̀rọ̀ nínú tó bá tiẹ̀ rí ẹni tó tọ́jú ẹ̀ ìdí ojú ẹ̀ fọ́ ẹ láàrin ó lọ bèrè ayé. Dọ́kàsì àti Ìyábọ̀ Òjó máa ń pààyàn ni o. Anyway, a ti mọ̀ pé tí nǹkan kan bá ṣe é báyìí, Dọ́kàsì ló pa ẹ́, murder case Dọ́kàsì, because láàrin jẹ́ ẹ sọ fún ẹ, anything bá ṣe é báyìí, àwa máa wá justice fún ẹ o, a máa wá justice fún o. Ayé Ìyábọ̀ Òjó àti Dọ́kàsì tá ń bí. File 21, Ogogoro Estate lẹ́ lọ. Ọba ńlá ìdún. Ah, màá gbé bẹ̀rẹ̀ gíráǹdì yẹ síta, màá mú yín dé bẹ̀rẹ̀ gíráǹdì yẹ báyìí, kó nílùú débẹ̀, kó nílùú débẹ̀, á kó nílùú débẹ̀. Ṣe lè ó send voice sí office line mi. Èmi ò ń lo fóònù mọ́. Èmi tí mo ti ní project, máa gbé yín data ẹ̀rí adúrú iṣẹ́ tá à ń ṣe. Èmi ẹ jẹ́ máa play ẹ lọ.
Èyí tẹ̀mọ̀ pé Lizzy ó tàpá òbúrò láìkí yẹ gan o. Òun àti ìyá ìjọ gbàgbọ́ wọlé ni.
Ah, ó láìkì yẹ ẹ̀kẹ́. Ebe ẹ sọ fún wa pé Lizzy ò tọ́jú yẹ ẹ. Láre gan sọ fún wa pé kí ni Láre sọ fún wa àti ẹ̀ mọ̀ gbogbo ẹ̀ tiẹ̀ sú wa. Ebe ẹ sọ pé Lizzy ò tọ́jú yẹ, ilé alálàpà níyẹ ẹ ló kú sí. Tọ̀sí fẹ́ fẹ́ńṣọ̀s àrèjà ni gùrùgbẹ́ ń bọ̀, gùrùgbẹ́, ṣé gùrùgbẹ́ tó fẹ́ jáde? Ṣé gùdùgbẹ́ tó fẹ́ jáde?
Ó tọ́jú ìyá ẹ̀gàn tẹ́lẹ̀ o, mi wá mọ gbogbo ìgbà tó wà nílàró, kò sì yẹ ṣeré o.
Ẹ jẹ́ ẹ mọ ẹjọ́ mà, ẹ ó dàn mà, mo fẹ́ gbọ́ story ẹ mò ń bọ̀, ẹ ó dàn mà, má pè é padà mà, ẹ jọ mà.
Ok ma.
Mo fẹ́ gbọ́. Hello, sir.
Ṣe mọ̀ pé eléyìí tí ṣe rí, wọn ò act movie yẹn dáadáa, because ṣe mọ̀ pé òtítọ́ ti wà ńlẹ̀. Ṣe mọ̀ when you have quality, ṣe you know I told you about my mother, that I love my mother so much and I take care of my mother. I told you títí tí ẹ̀mí fi bọ́ lẹ́nu mọ́mì mi, mo tọ́jú ẹ̀. Màmá tó dẹ̀ bí mi, ọjọ́ tó kú, nǹkan tí mo máa fi sín, ó ti prepare. And that is why I can never ever forget my dearest brother, a man of honour, the honourable Speaker of Lagos State, Honourable Obasa, a man of honour and integrity. Mo máa ń lọ sí House of Assembly, mo máa ń ta aṣọ fún wọn, mo máa ń ta bàtà fún wọn. Wọ́n wá fẹ́ bẹ̀rẹ̀ subsidy ní Monday. Ní Friday yẹn, wọ́n wá sọ pé, "Lizzy, mo máa gbówó ẹ lọ o, subsidy máa bẹ̀rẹ̀ ní Monday o. Ṣé olówó tó ṣáà máa fi jẹ wá gbowó bàtẹ́ o? Èmi àtàwọn ọ̀rẹ́ mi tó taṣọ fún wá gbowó bàtẹ́, wá gbowó ẹ." Owó yẹn náà sọ fún mi tí màmá mi fi kú ní Saturday, tí mo fi sin màmá mi ní Sunday stroke Monday. Mi lè gbàgbé láyé. Remember, I have said this countless times. Ẹ rí i pé story mi ò change, ọ̀rọ̀ mi ò change. Lizzy Anjorin said Lizzy hasn't come to see her mother grave since she buried her. Gbogbo ẹ̀gbọ́n ti sú wa báyìí. Ah ah. You remember I have, if there is something, our honourable speaker, honourable of Lagos State, the speaker of Lagos State, a man, this is a man that supported the youth. Tó bá jẹ́ ọmọ kékeré tó mọṣẹ́ ṣe, tó mẹ́sì ara ẹ̀. Mo wà lára àwọn tí honourable speaker of Lagos State, mo wà nínú àwọn ọ̀dọ́ tí uncle yẹn ti ṣe dáadáa fún rí. That is why when I'm supporting people, I don't support them based on money. Mo fẹ́ gbọ́ dáadáa. Tẹ́ bá ti sọ fún mi pé ẹni èèyàn dáadáa ni, ó ti tán. Èèyàn tẹ́ bá sọ pé èèyàn tó, I told you, Honourable Obasa, this honourable speaker of Lagos State, èmi máa ń kiri. Ẹ bèrè lọ́wọ́ Lánre pé aago mélòó ni mo máa ń kiri bàtà àtàṣọ. Ẹ bèrè lọ́wọ́ Lánre pé aago mélòó ni mo máa ń kiri bàtà àtàṣọ. Gbogbo House of Assembly yẹn, máa kiri bàtà office to office. Bàtà mi rè, ẹ bá mi rẹ̀ yànkù mi, ẹ bá mi rẹ̀ aṣọ, gbogbo ẹ̀ máa kiri lọ. Mo rántí honourable speaker pè mí, "Lizzy." In fact, he called very late that day. "Lizzy, tó bá ti dé, tí wọn pé torí tiẹ̀ bá ṣe ń dúró, wá gbowó tá a jẹ́ o, wá gbowó tá a jẹ́." Mi lè gbàgbé, Honourable Obasa did that. Oore tí mi ò lè gbàgbé, mi ò lè gbàgbé. And if there is one thing láyé yìí, mi ò, because if not for wípé bọ̀dá yẹn pè mí lọ́jọ́ yẹn, tó bá jẹ́ pé wọn ò sanwó ọjà mi tán rà ni, ah, torí pé subsidy yẹn á tó 3 weeks or 2 weeks, owó yẹn, owó ọjà mi tí mo tà, tí mo kì í lọ sí House of Assembly, owó ọjà mi yẹn ni mo fi sin mọ́ mi. Mo ti sọ̀rọ̀ yìí rí dáadáa dáadáa, mo ti sọ rí, mo ti sọ rí dáadáa. Yes, indeed, she's just making the world to know all you have been saying is true about your journey in life, especially your mother. She's just stupid because to her now she's spoiling your image.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán sir, pause and ponder náà.
Pause and ponder. Ó jẹ́wọ́ ọ̀tá ẹ̀, àwọn ọ̀lẹ ọkùnrin, olè, ọ̀lẹ, olè. Meanwhile, pause and ponder yìí, ó mọ sórí lára èyí o. Ọjọ́ tó ń lọ láre fọ́ lójú, pause and ponder, ó wà lórí fóònù ẹja gbọ́.
Wà lórí line o.
Ṣẹ́rí mummy tó sọ̀rọ̀ tán yẹn.
Yes ma, yàtà.
Ọ̀rọ̀ wọn. Lizzy sọ fẹ́mi pé Láàrin ń jalè. Ṣé máa purọ́ mọ́ ni? Mo ò lè purọ́ mọ́. Òṣè òun kọ́ ló sọ fún mi pé bàbá ẹ̀ náà fọ́ lójú ni. Ó ní Láàrin ń jalè. Ó dẹ̀ sọ, ó ní kò gbọ́ tòun mọ́. Ṣé tẹ bá wo ṣó tí mo ṣe ní àná, kí ni ó sọ ń bẹ̀? Ó ní mo ní ó ní ilé òun kan ló ń gbé. Ilé òun tóun gbé tẹ́lẹ̀. Ṣé
Ṣé mo parọ́? Ṣé mo parọ́ pé odidi duplex ni mo fún la Ìyábọ̀ Alice Òjó? Sórí explanation mi, sórí kọ́rọ̀ mi ò tà sí.
Àbí mo sọ fún yín pé Láńre jalè? Ṣé mo sọ fún yín pé Láńre jalè? Kí ni mo sọ fún yín pé Láńre máa ṣe láti kékeré? Sọ̀rọ̀ mi yàtọ̀. Ìyábọ̀, bí mo ṣe fẹ́ kó o jáde kó o sọ̀rọ̀ bó o ṣe pa Mohbad. Ìyábọ̀, bí mo fẹ́ kó o jáde, ṣe rí pé èmi tí mò ń kó gìbò yín lórí, ṣe rí pé mo live very good foundation? Ṣe rí pé mo live a very good foundation? Mo sọ fún yín pé odidi ilé ni mo fún Láńre, odidi bungalow ni mo fún Láńre. Nígbà tí mo ń sọ̀rọ̀ ẹ̀ lánàá àbíjẹta, kí lẹ sọ fún mi? Ṣe bí èèyàn kan sọ pé lórí irọ́ ni? Màmá tá a pe òkú ẹ̀ jáde, àṣírí tú àbáṣírí òtún. This one na pause and you no know pa. Àwọn eléyìí, àwọn èèyàn bíi Láńre leléyìí, àwọn èèyàn bíi Láńre eléyìí jọ máa ń jalè ní. Ẹ̀yin èèyàn, ìjọ òní mo ṣe sọ fún yín pé odidi ilé ni mo fún Láńre, odidi bungalow ni mo fún Láńre tó wà lórí one plot ni mo fún Láńre. Òkú ni ṣé olórí burúkú ni ẹni asọ́nà pé Láńre ń jalè. Láńre yàtọ̀ sí pé ó ń jalè, ó pààyàn, ó pa aláboyún pẹ̀lú oyún oṣù 7 nínú. Àwọn ènìyàn dẹ̀ lọ ró òkú ọmọ wọn. Arejan, wo bá ṣe ń give accountability, ah, integrity too much. Tó bá fẹ́ ralẹ̀, wá ralẹ̀ lọ́dọ̀ mi. Tó bá fẹ́ raṣọ, raṣọ lọ́dọ̀ mi. Ṣé pé òtítọ́ ni mo torí pé ọ̀rọ̀ mi, torí pé débẹ̀ ni.
Lizzy ló sọ bẹ́ẹ̀ fẹ́ mi. Lizzy ló sọ bẹ́ẹ̀ fẹ́ mi. Láàárín òun àti Lizzy nìyẹn. Òun náà ló dẹ̀ ní bàbá Aláǹrẹ oníkà ni. Ó ní
Ṣé àwa sọ pé kò kì í ṣe kà?
Torí ẹ̀ pé kò láìkè òun, pé kó tó kú ó fọ́ lójú. Ṣé báwo lèmi ṣe fẹ́ mọ̀? Ṣé mò ń woṣẹ́ ni?
Ṣé àwa ní kò rí bẹ́ẹ̀ ni? Ọ̀dẹ̀ lélẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ jọ, àtọ́dún wo ni mo ti ń sọ sórí bàbá Láńre bó ṣe mórúkọ mi lọ sábẹ́òkúta, tó mú fọ́tò mi lọ sábẹ́òkúta ní babaláwo, homeless and hopeless, lazy man go thief, pause and ponder fúnra ẹ̀. Àwa tá à ń sanwó ilé ẹ̀ bá a sanwó ilé ẹ̀ gbà tó ní ẹ̀ sínú. Ẹ̀yin èèyàn, ẹ jọ, ọ̀rọ̀ wo la ti sọ bí ta fi parọ́?
Tó gbọ́n nǹkan kan tí bọ̀bọ̀ yìí sọ lánàá, ó lóun nìkan lòun mọ ibi tó ń sin ìyá Lizzy sí.
Mo gbọ́, mo gbọ́.
Ah!
Irú ọmọ wo nìyẹn?
Ó lọ fà, ó lọ fà o.
Kò mọ bí tó sì yẹ ẹ̀ sí.
Àmì mọ́, mi ìmọ̀ bí tó ń sìn sí. Mi mọ̀. Bàbá ẹ̀ ṣúmẹ́kà ní Kòròdú, olórí burúkú ọmọ bàbá kọ́bla. Ìmájì eléyìí tó ń tọrọ owó, àwọn bunch of beggars, ebi ló máa pààyàn, ebi. Má dáwó fún wọn o, má dáwó síbẹ̀.
Ee, ó lọ fà o.
So táwọn èèyàn tó bá ní àádọ́tì ní kó lọ ṣiṣẹ́ kó ìyẹn lè máa ṣiṣẹ́ kó má tó.
Ó lè wà depressed, eléyìí ti wà depressed náà.
Still remains that you call yourself billionaire.
Casey, I could sure use another.
Wọ́n ìgbọ́ òfin ran ẹ̀yin méjì ni.
Ọmọ ìyá bàbá mi ni mò ń gbọ́. Ọmọ ìyá tiẹ̀ mélòó ló ràn ẹ́ lọ́wọ́? Àwa méjì ní kí olórí burúkú olè. Ẹ lè rí owó tèmi gbà mọ́, ẹ lọ wáṣẹ́ ṣe. Mo ti ní project, mo ti lọ́kọ, mo ti lọ́mọ, èmi náà ti ní family. Àwọn olè, Ìyábọ̀ ọ̀run máa fi kú ọmọdé ẹ lóró ni o.
Jẹ́ pé àwọn ẹbí kan ló wá ń wá kiri àwọn ọmọ làtí.
Kí ló kún ẹ pẹ̀lú àwọn ẹbí tí mo tí màmá ní family ní? Kí ni tiyín pẹ̀lú rẹ̀?
Ló ní o fẹ́ rán wọn, òun rán wọn lọ school.
Ẹ kò kún ẹ. Ọmọ làtí, báwo lọmọ làtí ṣe kún ẹ? Olè. Ṣé Láńre fẹ́ lọ sí school at 44 ni?
The purpose of bringing Lanre has proven that you are a woman of integrity and non-defeated. It's also shown that you really took care of her then. Kudos to you, Yeye. Can you imagine a full-grown man? Hey, homeless and no bless, olè ẹlẹ́ja, ìwọ tó gba owó, ó gbowó ẹ̀jẹ̀, ó gbowó ilẹ̀, ó sá lọ. Olè.
Ẹbí tiẹ̀ wà ńbẹ̀. Kí lẹ́bí tiẹ̀ ń ṣe?
Tó ṣe.
Ẹbí mi tó rí ńgbà tán pè mí lólè Ìdúmọ̀tà. Kí n tiẹ̀? Síbẹ̀ sọ pé mi ò lẹ́bí. Ìwọ ralẹ̀, mo ti gbọ́, màá tọ́jú ẹbí mi. Màá tọ́jú ẹbí mi. Màá ra ògógóró gánà 4. Àrèjà. Máa fún ẹ lógógóró 2. Ẹ wá o, ẹ sanwó lẹ o. Ògógóró yẹn ti pé 6 o. Pause and ponder. Ògógóró gálọ̀ 7. Ògógóró gálọ̀ 2. Láńre gálọ̀ 2. Àrèjà gálọ̀ 2. Ló bá di gálọ̀ 6. Mo fẹ́ tọ́jú àwọn ẹbí mi.
Bus conductor. Ah, Ọlọ́run o.
Ẹbí
Tó bá ṣe boys conductor gan kò dáa. Ṣìàmánù.
Ó ń ṣe agbèrò, ó ń ṣe whatever. Bọ́ èyí tó
Kí ni wọ́n ń ṣe? Kí ni wọ́n ń ṣe?
Burú jù tí Lizzy ṣe fún ni pé ọmọ yẹn lòun ní visa mẹ́ta lórí passport ẹ̀, kí ló tó sì ní passport ẹ̀?
California Paradise City yóò rí mọ̀ kó wà kíláàsì. Ẹ kàn sí wọn kẹ́ra lẹ́m̀bẹ̀. Kẹ́kẹ́rẹ́ ohun amáyédẹrùn gbogbo láyìíká tó fẹjú. Bí wọ́n ṣe jẹ́ pé gbogbo sẹ́ni nílò láti gbáyé ìrọ̀rùn nílàlẹ̀ wú bẹ́ẹ̀. California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí Lagos.
Ẹ gbọ́ bo ni passport Láńre wà?
Ẹ̀yin ti lé àti òkèèrè tó
Ẹ̀yin èèyàn. Àsàtànà, ẹ gbọ́ bo ni passport Láńre wà? Kọ́là ẹ fún jẹ. Kọ́là ẹ bá mi fún jẹ. Ẹ fún jẹ. Ẹ fún jẹ.
Kí ló burú nù agbèrò? Agbèrò tí wàá di táwọn ń pariwo tòótà fún.
California Paradise City ti wà òkè pẹ̀lú measurement tó pé pérépéré láti ra
Àwọn olú ọmọ ló ń ṣe.
Tàbí kẹ́ WhatsApp zero 5555861.
Àwọn sẹ́gbọ̀n bàbá. Àwọn MC bàbá. Àwọn kókó bàbá. Ẹ wo bó ṣe pariwo tó.
Gbogbo ẹ̀pọ̀ ti fọ́ mọ́ wọn lábẹ́.
Agbèrò lọ̀gá ọlọ́kadà. Ọlọ́kadà tẹ ẹrú mọ́lẹ̀. Agbèrò lọ̀gá ọlọ́kadà. Èmi rò pé yóò pariwo pé "Ah, agbèrò tí ọmọ gbowó lọ́wọ́ ọlọ́kadà ọkọ mi. I'm with my year."
Bàbá ọmọ ẹ̀.
Gbogbo ẹ̀jẹ̀ wa dojú pọ̀ mọ́ra wọn báyìí. Wọ́n ní kò tó ṣiṣẹ́ kò tó.
Mi ì ṣáà fi Láre, mi ì fi Láre àtòkú Láre àtàyè ẹ̀, mi ì fi gba donation bí Ìyábọ̀ Òjó. Mo ṣáà ta gold mi, mo ṣáà ta gold mi fi san medical bill Láre àtìyàwó ẹ̀.
Àkúndà yẹ ọmọ náwó bóyá agbèrò. Ṣé nǹkan wọlé báyìí? Ṣé gbogbo ìjẹ́ wa?
Ó sú mi.
Ta ni director fíìmù iná?
Ó sú mi sà. Odidi àkúdàáyà kó tún máa sanwó. Ó lè dúmọ̀tà. Ṣé ẹ tún fẹ́ kí n padà sí dùmọ̀tà ni? Ẹ bẹ́ẹ̀ tún lọ jalè.
You know one funny thing about it?
Yes, sir.
When they are confirming that your story has been told long time ago and you are still consistent with the truth.
Ọlọ́run.
Somebody is coming out to say, ó sọ fún mi lẹ́yìn tó sì sọ ń jẹta pé wọ́n jí góòlù o.
Àbí?
Tó lórí wọn mọ̀ nípa bẹ́ẹ̀ ṣe jí mọ́tò. Ṣé ní wọ́n fẹ́ deny? Look at confirmation. Ó yẹ ká tún rìhásà kìíní ìṣe náà.
Wọ́n ti gọ̀ jù. Wọ́n ò lọ́pọlọ. Wọ́n ò lọ́pọlọ sà. Wọ́n ti gọ̀ jù. Wọ́n ti gọ̀ jù sà. Wọ́n ti gọ̀ jù. Wọ́n ti gọ̀ jù, wọn ò lọ́pọlọ.
Ó yẹ ká tún rìhásà yẹn ṣe.
Àbí?
Ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣe sà. Ẹ ṣe sà. Gbogbo ẹ̀ ń dùn.
Ọlọ́run máa bless yín. Ibi passport yẹn gangan ni point tèmi. Á dáa fún yín sà.
Sì passport ẹ̀.
Mo sì sí passport ẹ̀ torí mo fi jẹ sèré ni. Mo fi jẹ sèré ni. Tí mi ò bá gbé evidence jáde pé Lanre sì bá mi sọ̀rọ̀ ní 2024, tí mi ì bá gbé evidence jáde breast cancer ìyàwó Lanre àtìgbà tán lọ lù lójú fọ́, tí n bá gbé evidence jáde, ẹ ní rò pé àwọn olórí burúkú yìí sòótọ́. Ṣé ẹ ní rò pé wọ́n sòótọ́? Tó bá tẹ̀ pé mo sì ṣe ẹ bẹ́ẹ̀ bó mi mo fi ṣe.
Owó mi mo fi ṣe, owó mi mo fi ṣe nà. Ẹ dáwó kó lọ ṣe lost of passport. Ẹ dáwó, ẹ bá ti wá ṣe lost of passport, ẹ gbé lọ sí America Embassy àti London Embassy. Ẹ dáwó yẹn, bẹ̀rẹ̀ sí ní dáwó ẹ̀yìn yàn, ẹ bẹ̀rẹ̀ sí ní dáwó, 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 dáwó sílé Ọlọ́run.
Ó ní òkè tó o bá fẹ́ ràn lọ́wọ́ fún passport ẹ̀, bó bá tẹ̀ ṣe wù ú, kó ṣe visa tó.
Owó ilé tó yá lọ́wọ́ mi tó tí fún mi, bá ń dówó mi padà, mo fẹ́ fi ràn Láńre lọ́wọ́. Àbó ìyàwó ilé lọ́wọ́ mi, ó ṣàyàwó ilé lọ́wọ́ mi, bá ń dá owó ilé yẹn padà, mo fẹ́ fi ràn Láńre lọ́wọ́, mo fẹ́ fi ràn
Wà lórí ẹ̀.
Ọlọ́run wa, ìyẹn nìkan.
Visa wà lórí ẹ̀. Visa yẹn ó ga àǹtí àbáyé. Visa wà, visa yẹn pọ̀. Bèè lọ́ọ́ Láńre pé ó lóun ní ibo ní Láńre lòun lọ, ó lóun ní UK visa àti Schengen visa. Ẹ bèè lọ́wọ́ Láńre wípé ibo ló ti appear níwájú embassy, ẹni bo ló ti appear. Ẹ bèè lọ́wọ́ pé bo ló ti appear. Àbí téèyàn bá ní embassy, téèyàn bá ní kinní, kò kí appear níwájú embassy. Àwọn ilé donation ó ẹ lè rí kọ́bọ̀ dáwó kú nation. Ẹ rí nǹkan táwa ń fowó ṣe, ẹ rí nǹkan tí mò ń fowó ṣe, ẹ máa fọ́. Ẹ rí nǹkan tèmi fowó ṣe. Kí lorúkọ ẹ? Where you dey? Oya, come and give me this. Ẹ níbo ló ti appear? Olóhùn lamẹ́ríkà. Ẹ bèrè lọ́wọ́ ẹ pé àdírẹ́sì bo lamẹ́ríkà wà. Come and give me these files. Oya, ẹ nàìjíríà máa bọ̀, Dorcas máa bọ̀ Nàìjíríà. Please pronounce Aramupe. Oya, these files like this, count them for me. This one's like this, count them for me like this, count them for me. Yeah, set them here, put all the files here.
Gan lè jẹ́ kí bọ̀bọ̀ ìwà depressing náà.
Òun ni, òun ló jẹ́ kó mọ̀ gògóró òun ni.
Àbí kí lẹ rò?
Ṣèbí ó ní nǹkan tó.
Ìyábọ̀, tí n bá ti wọ case Mohbad, orí bí mo ṣe ń give accountability with time and date with evidence, time and date with evidence. Ìyábọ̀, ṣe orí pé you want equity must come with clean hand. Orí bọ́wọ́ tèmi ṣe mọ́. You are more than them, no be them go make you sweet. No níbo kòkòrò ìdí ẹ̀fọ́ ń jẹ ẹ̀fọ́, ara ilé ẹni ṣe ni. Leave them and face Ìyábọ̀ and Portable jare. Vicky, no, no, no. Let's play their voice. If we did not play their voice, if we bring Mohbad matter, if I didn't play this video, you won't connect how Iyabo Ojo finish Mohbad. You will not know how Iyabo Ojo played the game between Mohbad's family and ended Mohbad. This is, as a matter of fact, this video buttressed everything we've been talking about Iyabo Ojo and Mohbad matter. Don't forget that this guy was the one that gave Iyabo Obanla my mommy's burial ground. So it is very important. Everything they were saying now is like they were repeating the same fact we've stated, and they were trying to manipulate. Jacob.
Kúnlẹ̀ ẹ̀ rántí ìjọ yẹn ni.
Mo rántí, mo rántí nílàró níbi.
Gba visa nílàró. Bí a bá ti kúrò roundabout báyìí, báyìí tẹ́ mọ̀ wá America Embassy Ìlàró. Ibẹ̀ náà ti fún visa ìjọ yẹn. Àti ìjọ UK Embassy Tajégúnlẹ̀. Bí a bá ti kúrò ní ìjọ yẹn ni ẹ má dá òtí ẹ o. Passport ẹ. In fact, visa wà nínú ẹ̀ ni o. Lọ́tọ̀ bí wọ́n ṣe máa bá renew ẹ̀ ń sìn dẹ́gbọ̀n gbéyàn sì lè renew.
Bẹ́ẹ̀ni sà.
Visa ẹ̀gbọ́n ẹ̀yin dáwódáwó ẹ̀jọ̀ bẹ́ẹ̀ ṣe máa bá Láńre renew visa.
Ẹ afẹ́ renew visa Láńre, ẹjọ́ ẹjọ́.
Bí Láńre bó tẹ̀ ṣe wà yẹn, ó yẹ kó náà ṣe àjọ ọdún ni.
Bẹ́ẹ̀ ni, ó yẹ kó tó bá tiẹ̀ lọ Mẹ́kà, kò ní mọ̀ gógóró mọ́, kò ní mọ̀ gógóró mọ́.
Kò ní mọ̀ gbogbo mọ́. Ẹ jẹ́ adáwó, ẹ jẹ́ adáwó kó fi lọ Mẹ́kà o. Ẹ jọ̀ọ́ o, yẹn ni mo ní kí n Kí n rán yín létí.
Mi ní wáyé tì.
Ẹ mọ̀ pé mo ti sọ dọ́tẹ̀ ti dọ́rọ̀ yìí, dọ́tẹ̀ ti gbé gbogbo kìíní wa, mo ti sọ bí tí ọ̀rọ̀ lọ. Mo ní àwọn tẹ́yìn ibi àjọṣe tí Ọlọ́run ti gbàdúrà yín, kò sí ní kí ọ̀tá orí kó yóò má pọ̀ wọn. Ní ló jẹ́ nǹkan tí mo kọ fún yín gbẹ̀bẹ̀rẹ̀ case tí mo sọ fún yín pé ẹni bá pé tó bá gbèrò pé kẹ́ má jọ ṣe, mo ò ní fún wọn ní wà láàyè, wọn kàn máa gbé ayé lásán. Ẹni tó wọ́n tó bèèrè rẹ́fẹ́ǹsì sí pé ṣébi nǹkan tó ẹni tó yẹ kó tọ́jú rèé o.
Ọmọ 44 years.
Ayé àti ọ̀lẹ́gbọ̀n tí ọ̀làbúrò ọ̀tọ́jú rèé o. Ìwà lọ ń tọ́jú, ìwà lọ ń tọ́jú.
Ọmọ Làtí.
Tọ́jú Làtí.
Làtí yẹn ń fọ́ wọn ní oríṣà.
Tọ́jú ọmọ Làtí. Làtí tí ò ní nǹkan kan lánàá lọ́dẹ ẹnjìníà tí wọ́n ń kọ́ ní àràǹbarà. Làtí tí ẹni jẹ́ ti rò pé Làtí dẹ̀ ní ẹni ìfà ọ̀tọ̀ sí ní pè lára ní pè lára ló.
Bẹ́ẹ̀ni.
Ibẹ̀ nílé ìyàwó rẹ̀ ló kó lọ.